11. So bàbá ti sùn nú Olúwa. Inú mi dùn pé bàbá yẹn mọ Jésù kó tó kú. Ó dẹ̀ tọrọ àforíjì lọ́wọ́ àwọn tó yẹ kán tọrọ àforíjì lọ́wọ́ wọn. Then gbà tí wọ́n dẹ̀ sick gbà yẹn, tá a pè family, pè family. Nísìnyí táwọn family yọjú, ọ̀pọ̀lọpọ̀ wọn sọ pé bàbá ló ní káwọn mọ̀ wá, àbí wọ́n ní bàbá ló ní káwọn family wọ́n tún gbogbo ìjẹta àná èní family wọn wà ń bí. So wọ́n ní bàbá àwọn fẹ́ wà, bàbá ló ní èmi play voice note tí bàbá nínú má worry, mo wà pa, má worry, but ohun gbogbo yé Ọlọ́run. So ntẹ́mi ó kàn sọ fún ọ̀pọ̀lọpọ̀ ni pé n tó bá ti wà show off, stop carrying rumour, fake news gbà nkankan. No, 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 no. So Revelation 22:11 and 12.
Ẹni tí í ṣe aláìṣòótọ́.
Ẹni tó mọ aláìṣòótọ́ ṣe ẹ̀hẹ́n.
Kí ó máa ṣe ìṣó.
Kílẹ̀ pé?
Kí ó máa ṣe aláìṣòótọ́ ìṣó.
Kó máa ṣe
aláìṣòótọ́ ìṣó.
Aláìṣòótọ́ nṣó, ẹ̀hẹ́n.
Àti ẹni tí í ṣe ẹlẹ́gbin.
Ẹni tó bá ń ṣe ẹlẹ́gbin.
Kí ó máa ṣe ẹlẹ́gbin ìṣó.
Mi gbọ́.
Kí ó máa ṣe ẹlẹ́gbin ìṣó. Àti ẹni tí í ṣe olódodo.
Ẹni tó bá ń ṣe Ẹni tó bá ń ṣe kí ni?
olódodo. Olódodo.
Ẹni tó ń ṣe lódodo.
Kí ó máa ṣe òdodo ìṣó.
Wọ́n ní kó máa ṣe òdodo nṣó.
Àti ẹni tí í ṣe mímọ́.
Ẹni tó ń ṣe mímọ́.
Kí ó máa ṣe mímọ́ ìṣó.
Kó máa ṣe mímọ́ nṣó, ẹ̀hẹ́n.
mímọ́ Kíyèsí.
Kíyèsí.
Èmi ń bọ̀ kánkán.
Ó ní èmi náà ń bọ̀ kánkán.
Èrè mi sì ń bẹ pẹ̀lú mi.
Èrè tèmi náà ń bẹ pẹ̀lú mi.
Láti san fún olúkúlùkù.
Láti san fún olúkúlùkù.
Gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yóò ti rí.
Gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yóò ti rí. So bí iṣẹ́ èmi àti ẹ bá ṣe rí, bẹ́ẹ̀ náà ni ìdájọ́ wa yóò ṣe rí. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sọra wọn di onídàájọ́ ayé, tí wọ́n sọra wọn di adarí ayé, tí wọ́n sọra wọn di agbẹnusọ Ọlọ́run. Àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gan, a gbọ́dọ̀ dáyàn lẹ́jọ́. Àwọn tẹ́ bá rí ìránṣẹ́ Ọlọ́run tó ń dáyàn lẹ́jọ́, ẹ fura sí i. So gbogbo ẹnikẹ́ni tí ó bá ń dáni lẹ́jọ́, Bíbélì pé a ó dá wọn lẹ́jọ́. So Jésù wa ń sọ níbẹ̀ yẹn, Revelation 22:12, ó ní èmi náà, àwọn tó bá máa láìṣòótọ́, ó ní kán máa ṣe aláìṣòótọ́ tó kán máa ṣe ń ṣò. Àwọn tó bá jẹ́ ẹlẹ́gbin, kán máa ṣe ń ṣò. Ó ní èmi náà ń bọ̀ kánkán, èrè tèmi náà ń bẹ pẹ̀lú mi, ń san fún yín.
láti san fún
Ọjọ́ tí mo bẹ̀rù jù ní ọjọ́ ìdájọ́. Ọjọ́ tí mo bẹ̀rù jù, one, ọjọ́ tí èèyàn ó kú. Number two, ọjọ́ ìdájọ́. Tó o bá bẹ̀rù ohun gbogbo, bẹ̀rù ọjọ́ tí wàá sùn. Tó o bá bẹ̀rù everything, bẹ̀rù ọjọ́ tí wàá pajúdé, tó o ní lè la ojú mọ́. Ọjọ́ yẹn, Facebook tá à ń lò yóò di tẹlòmíì. Facebook tá à ń lò á di tẹlòmíì. YouTube tá à ń lò á di tẹlòmíì. Ilé tá a ní á di tẹlòmíì. Mọ́tò tá a ní á di tẹlòmíì. Ilẹ̀ tá a ní á di tẹlòmíì. Bank account wa á di tẹlòmíì. Aṣọ wa á di tẹlòmíì. Bàtà wa á di tẹlòmíì. No, mo ń preach ni. Bàtà wa á di tẹlòmíì. Gèlè wa á di tẹlòmíì. Gbogbo ohun tí a kó jọ pátápátá á di tẹlòmíì. So ọjọ́ yẹn, ẹnu yìí kò ní ṣe là mọ́. So ọwọ́ yìí kò ní ṣe gbé mọ́. So ojú yìí kò ní ṣe là mọ́. So ẹsẹ̀ yìí kò ní ṣe gbé mọ́, kò ní ṣe rìn mọ́, kò ní ṣe gbé mọ́, kò ní ṣe rìn mọ́. Be you a big prophet. A máa sọ pé àwọn wòlíì kan àgbà wòlíì, a máa láwọn kan mọ́ ìkéré wòlíì. Gbogbo wa pátá ni kú máa ṣí lọ́wọ́ iṣẹ́. Ọba àdè máa jẹ́ wòlíì, ọba jẹ́ normal person. So ọjọ́ tí mo bẹ̀rù jù ní ọjọ́ tí ènìyàn yóò ṣíwọ́ iṣẹ́ àti ọjọ́ tá ó ṣèdájọ́ gbogbo ènìyàn.
Bíbélì wípé a ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀mélòó? Láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Ó wá ní lẹ́yìn ẹ̀, kí ló ló kàn lẹ́yìn ẹ̀? Lẹ́yìn ẹ̀, kí ló ló kàn?
Ìdájọ́.
Lẹ́yìn ẹ̀, kí ló ló kàn?
Ìdájọ́.
Ó wá ní àtèwe àtàgbà, àtèwe àtàgbà pọ̀ wá.
Mo sì rí ìtẹ́ funfun ńlá kan.
Mo rí ìtẹ́ fún ńlá kan.
Àti ẹni tó jókòó lórí rẹ̀.
Àtẹni tó jókòó lórí rẹ̀.
Níwájú ẹni tí ayé àti ọ̀run fò lọ.
Níwájú ẹni tí ayé àtọ̀run fò lọ.
A kò sì rí àyè fún wọn mọ́.
Àráyè fún wọn mọ́.
Mo sì rí àwọn òkú.
Mo ráwọn òkú.
Àti èwe.
Mo ráwọn èwe.
Àti àgbà.
Mo ráwọn àgbà.
Wọ́n dúró níwájú ìtẹ́.
Wọ́n dúró níwájú ìtẹ́.
A sì ṣí àwọn ìwé sílẹ̀.
A ṣí àwọn ìwé sílẹ̀.
A sì ṣí àwọn ìwé kan sílẹ̀.
A ṣí àwọn ìwé kan sílẹ̀.
Tí í ṣe ìwé ìyè.
Tí í ṣe ìwé ìyè.
A sì ṣe ìdájọ́.
A ṣèdájọ́ Fún àwọn òkú.
Fún àwọn òkú. Láti inú ohun tí a kọ sínú àwọn ìwé náà.
Láti inú tá a ti bá wọn kọ sínú kí la kọ nínú ìwé yẹn? Iṣẹ́ wọn.
Gẹ́gẹ́ bí iṣẹ́ wọn.
Kí la ti kọ nínú ìwé tán náà fi ń ṣèdájọ́ fáwọn òkú?
Iṣẹ́ wọn.
N tá a kọ sínú ìwé yẹn ni iṣẹ́ wọn, n tán ti ṣe. So a sì ṣèdájọ́ fún wọn nínú ìwé gẹ́gẹ́ bí iṣẹ́ wọn.
Iṣẹ́ wọn.
Ó sì tán àbí?
Òkun sì jó àwọn òkú tí ń bẹ nínú rẹ̀ lọ́wọ́. Àti ikú àti ipò òkú sì jó àwọn òkú.
Òkun ó jọ̀wọ́ àwọn òkú, àwọn òkú tán ti sin mọ́nú ilẹ̀, tán ti kọ́, tán àwọn yèèpẹ̀ òkú tán ti kọ́ mọ́lé, ilé ó jọ̀wọ́ wọn, ilé ó jọ̀wọ́ wọn. Èèyàn ó di odidi padà, yóò lọ bá ẹlẹ́dàá rẹ̀. Táwọn ni yóò lọ bá?
Ẹlẹ́dàá rẹ̀.
Yóò lọ bá ẹlẹ́dàá rẹ̀. I fear those 2 days, ọjọ́ ikú àti ọjọ́ ìdájọ́. Mi ìbẹ̀rù ohunkóhun, ọjọ́ ikú, ọjọ́ ìdájọ́. So ẹni tó bá mọ̀ pé ọjọ́ kan wà tó ń pè ní ọjọ́ ikú, ẹni mọ̀ pé ọjọ́ kan wà tó ń pè ní ọjọ́ ìdájọ́, yóò bẹ̀rù àtúbọ̀tán, torí ọjọ́ ikú ṣàgbà èèyàn, ọjọ́ ìdájọ́ ṣàgbà èèyàn. Kò dẹ̀ sí ìṣiṣẹ́ wa yìí, à ń kọ́ lẹ́nu ayé ìṣiṣẹ́ wa, ohun tó ṣe lénìí, ohun tó ṣe lọ́la. Látàárọ̀ nsìn ají, a wà ní church, gbà òjò yẹn ń rọ̀, à ń tún àga tò, à ń kó yèpẹ̀, à ń kó igi, à ń kó pan, gbogbo alájọ ń ṣe àbí? À ń kó speaker, ṣé bẹ́ẹ̀ ni? À ń ṣapánu lẹ́lẹ̀, à ń ṣiṣẹ́ àjọ, gbogbo àjọ wà ń bẹ̀, àjọ ń ṣe látàárọ̀. Ǹjẹ́ náà mo yẹn ń ṣe yẹn, òjijì mi ń tẹ̀lé mi, òjijì mi ń wo ohun tí mò ń ṣe. That is my shadow. Ó wo ohun tí mò ń ṣe pé ẹ̀ẹ́n máa ṣe lọ. Ọjọ́ tá a dẹ̀ ṣe burúkú, òjijì yẹn náà wà ń bẹ̀. Ọjọ́ ó ṣe rere, òjijì yẹn wà ń bẹ̀. So ọjọ́ méjì, ọjọ́ ikú, kò sẹ́ni tó mọ̀. Ó lè sùn kó má jí láàárọ̀ ọ̀la. Nǹkan ń pè ní ayé nìyẹn. Èèyàn lè sùn ní alẹ́ yìí kó sì má jí láàárọ̀ ọ̀la. Èèyàn lè lóun fẹ́ ṣe nǹkan kó dẹ̀ mọ́ padà rí ṣe tí ilé ó fi gbà lálejò. And that is why gbogbo ohun tí Ọlọ́run fún mi níwọ̀n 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 tí wọ́n sí níwọ̀n tí wọ́n sí níwọ̀n tí wọ́n sí níwọ̀n tí wọ́n sí, àwọn ọmọ ìjọ tọ́lọ́run kó lé wa lọ́wọ́ níwọ̀n tí wọ́n sí, torí pé bóyá kẹ́ ẹ lè ká lè kówó lè pé kẹ́ wá máa da orí ọmọ ìjọ báyìí. Gbogbo church tán bá ń ṣerú ẹ̀, tán sọ church di business, tán sọ di òkòwò, ìdájọ́ wọn ń bọ̀. Kò sí lọ́wọ́ ẹnikẹ́ni, ìdájọ́ wọn ń bọ̀. Hallelujah, hallelujah. Wàá rí àánú gbà. Wàá rí àánú gbà. Wàá rí àánú gbà. So bẹ̀rù ọjọ́ méjèèjì, èmi kí n bẹ̀rù ọjọ́ méjèèjì, ẹ̀yin kẹ́ ẹ bẹ̀rù ọjọ́ méjèèjì, ọjọ́ ikú àti ọjọ́ ìdájọ́. Mo gbàdúrà, ó gba èrè tó dá lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tó wò mí tó ṣàmì, ẹ ò ní kú lójijì, ẹ ò ní kú lójijì, ẹ ò ní kú lójijì, ẹ ò ní kú lójijì. Jésù wá fi arákùnrin kan ṣàkàwé nínú Bíbélì, nínú Luke 18. Ó fi àwọn arákùnrin méjì kan, ó fi wọ́n ṣàkàwé. Àwọn kan wà tán máa ń rò pé agbára àwọn lè ṣe nǹkan. Ẹ jẹ́ nǹkan pray fáwọn tó máa ń bá wa share, tán comment, tán máa ń share, tán máa mo fẹ́ pray fún wọn. Bí màá ṣe máa pray fún wọn nìyẹn. Àwọn tó jẹ́ pé kò sún wọn rí, tán bá ti bọ́ sórí afẹ́fẹ́, wọ́n máa bá yín pín, wọ́n máa comment. Tá a bá wà lórí afẹ́fẹ́, tẹ́ ẹ̀ bá ti rí èèyàn share, tẹ́ ẹ̀ rí èèyàn comment, tẹ́ ẹ̀ dẹ̀ rí èèyàn like, tẹ́ni ti bàjẹ́. Ó dàbí kẹ́ ẹ̀ wà ní church, Kẹ́ ẹ ṣàdúrà, kẹ́ ẹ má rẹ̀ ní sàmí. Ó dàbí kẹ́ ẹ wà ní church, kẹ́ ẹ máa lago fúnra yín, kẹ́ ẹ dẹ̀ máa dáhùn fúnra yín. So gbogbo ẹ̀yin tí Ọlọ́run máa ń lò, tẹ́ ẹ bá ti dóde afẹ́fẹ́, tẹ́ ẹ lè má pín program, tẹ́ ẹ lè má comment, tẹ́ ẹ lè má share, tẹ́ ẹ lè má like, àánú ọ̀gá ògo yóò sinmi sára yín. Àánú ọ̀gá ògo yóò sinmi sára yín.